Out and release a message through Mohbad's page, guys. I was scrolling through Instagram and I saw an upload in Mohbad's page and I was surprised. Then I knew it was the family that released a statement, which I'm going to be showing you what they said against Naira Marley. Like this guy, they dropped a bomb against Naira Marley, which I'm going to be talking about. Then guys, just watch the video, guys. And for those that don't understand Yoruba, I'll do my best to interpret what Mohbad said in the video.
Ìjọ náà lẹ́yìn wọ́n wá fún mi ní nǹkan mu, èmi máa ń lo drug o, níbi kí n mú mi yẹn, omi yẹn ní bottle water ló wà ókè, èmi nìkan mo mú, kò sẹ́ni tó sọ pé kó mú rẹ̀ o.
Ìwọ nìkan.
Wà láìpẹ́ ògùn Ọlọ́run tó dá mi rí mi ní pàrọ̀, mo máa ń fọkàn sáyà lọ́ fi ṣe báyìí fún mi. Ìgbà tí mo wá dá mu, wọ́n wá ní pé àyèmí o, bí mi báyìí ìgbà èmi ò ṣe gbọ́gbọ́n náà, èmi tó láwọn ọmọ lórí tó láwọn ọmọ lórí jẹ́ mi nǹkan mo gbọ́ ọlọ́gbàjà, mo save sínú nínú fídíò yẹn.
Mo rí gbogbo ẹ̀.
Àwọn sínú náà sí TV.
Naira, Naira. Every time Mohbad come across any mishap, you are never around. Why? Can you explain to us? Anytime, anytime, anything bad happens to Mohbad, you are never around. When this incident happened, Naira Marley, you were not around. You were not around. Onibaje, can you please mute? You were not around. You were out of the country, as you presumed. The same thing happened when Mohbad was killed. You were not around still. You were out of the country. Naira, you are not smart. You are not. You are not smart at all. Only you planned this NDLEA thing. Because at the end of the day, when we the concerned citizen, came out to say that Mohbad was arrested by the NDLEA, there was no record. There was no record whatsoever to prove that this boy was actually arrested by the NDLEA. Naira Marley. Naira Marley, you are all smart. Ìwọ ló gọ̀ jù láyé yìí. Tó bá ń wá ẹgọ̀, ìwọ ló gọ̀ jù. You think you've buried everything, but not knowing that òkú tó sin ẹsẹ̀ tí ń yọ síta. You didn't bury nada. Nada you did not bury. You were not around, and when you came, I were like, "Oh, I wasn't around. I don't know what happened. I've settled everything. Everything has been settled. Mohbad is good and good." Why is it that it was only Mohbad that was given the water to drink? Zinoleesky was there, like you said, with every other person. He wasn't the only one that was arrested. They arrested every one of them in your house, but it was the only one that they gave that water to drink. Naira Marley, what was in that water? You need to come out and tell us what was in that water. What did you poison Mohbad with that made him to start misbehaving, that made him to start having short memories, that made him to
Ó plan life bọ̀bọ̀ yẹn, ó really plan life bọ̀bọ̀ yẹn. Ó plan kó ń plan ẹ̀, ṣó lè plan ẹ̀jọ́ lọ́hùn lọ ni? Kò lè plan ẹ̀jọ́ lọ́hùn lọ náà.
That made him to start having memory loss. Naira, Azeez Fashola, that is your real name. What did you do to Mohbad? What did you do? You damaged him, you destroyed him. You destroyed the hand, the finger that fed you. Because it wasn't you that was feeding Mohbad. Mohbad was actually feeding you. He put food on your table. He put money in your pocket. Naira Marley, Azeez Fashola, you are nobody. You are a non-entity. This boy made you. You grew jealous of this boy, star, glory. Ṣé èèyàn máa ń pa ó pa wo ẹ wá pa, ẹ ti wá pa ògo yẹn ni ẹ pa, ẹ rí ògo yẹn pa, ẹ rí ògo yẹn, ẹ rí pa. Every time tí bad thing bá ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí, o kì í sí around. Jọ nítorí Ọlọ́run, ibo ni wèrè ẹ ń lọ? Because o ti already orchestrate ẹ, o ti plan ẹ, you already planned it. O ti fún òun lórí burúkú tó máa bẹ́ execute ẹ. Òun ni bó ṣe pa ikú tó pa Mohbad, ikú tó pa Mohbad, you know everything about it. You know. Why are you trying so hard to pin it on Wunmi? Why are you planning it so hard to pin it on Liam? You sent what is his name, Prime Killer. We all know, just that we cannot prove. We cannot prove ọ̀bẹ Ọ̀bẹ má kẹ̀jẹ̀, we cannot prove it in the court of law. Ẹ mọ̀ nǹkan tẹ́ ṣe, ẹ mọ̀ nǹkan tẹ́ ṣe. You kill this boy. We cannot prove it in the court of law that you were not present, but you orchestrated everything and you went away.
Ẹ bá mi pé mo dán ọmọ lẹ́yìn. Naira Marley take advantage pé bàbá ọmọdé alátẹnujẹ ló fi wọ bọ̀bọ̀ ìlara. Òun ni Yorùbá sọ pé tí kúlé ò bá pa ni, tòlè lè pa ni. Ká ní bàbá ò gbàbọ̀dé tí ni ó máa jàjà yín, á jàjà yín, á dé jàjà ṣẹ́gun kò bá yìí. Bàbá ẹ̀ ti gbàbọ̀dé tí àwọn best friend ti gbàbọ̀dé tí Gbogbo àwọn tó súnmọ́ ti gbàbọ̀dé tí.
Bẹ́ẹ̀ ni. Bọ́rọ̀ yẹn ṣe rí gan-an lẹ́ṣọ́ ni.
Ẹ káàárọ̀ mà.
Ẹ ṣeun, ẹ ṣe gan-an. Wàlẹ́ bọ́rọ̀ yẹn ṣe rí gan-an lẹ ṣe sọ yẹn.
Ẹ ti fún láìkẹ́ sọ̀rọ̀.
Bàbá ẹ̀ alátẹnujẹ ni. Ó ti wá fi ojú kòkòrò bàbá yẹn, ó ti fi yẹn, ó ti wọlé sọmọ yẹn lára. Ó ti wá set kinní yẹn up, ó ti set everything down kó tó di pó fìlú lẹ̀. Bó ṣe ṣe yẹn, ó kàn fìlú lẹ̀ ni pé òun á fìlú lẹ̀, torí tóun bá fìlú lẹ̀, wọn ní lè suspect òun pé òun lòun ṣe kinní yẹn. Òun ló ṣe kinní yẹn. Ìka ènìyàn ni. Ẹlẹ́dàá bọ̀ yẹn ló máa dájọ́ fún un. Ó ti gbàgbé pé ara obìnrin lòun ti jáde. Ọmọ tó sì ṣe tó ṣekú pa yìí, ara obìnrin náà ló ti jáde. Ẹlẹ́dàá àwọn obìnrin á fìyà jẹ, àdàbí tí kì í bá ṣe ara obìnrin ló ti jáde lókù. Even gan kó má ṣe òun gan ló pa gan pàápàá, tó bá ṣe pé nǹkan nínà yẹn nìkan ló fi kalẹ̀ fún bọ́ọ̀ yẹn náà, á padà sọ́fà náà ní á kú. Wọ́n ti already suffer ẹ̀, wọ́n ti fi sóró, wọ́n ti fi fìtínà sínú ọkàn àti inú ara. Kò sí bó ṣe lè move. Ẹ wá mọ nǹkan tó kàn tiẹ̀ ń bí mi nínú lọ́dọ̀ àwọn ènìyàn ni pé ẹni tẹ́ ẹ mọ̀ yí pé ìkà ni, aláìda èèyàn ni, á wá tún gbé sàárà orí ibú, sàárà òfò, á tún gbé jáde, ẹ̀ tún máa gba ráìsì lọ́wọ́ rẹ̀. Àwọn elébi nà tó jẹ́ kájọ dáwọ́ bòyàn, kájọ béèrè ìdájọ́ òdodo fọmọ yìí tán pa. Wọ́n ti gbàgbé pé ó sì lè máa jẹ́ ọmọ wọn ni o, àbí àbúrò wọn ni kinní yẹn lè ṣẹlẹ̀ sí, torí kinní yìí tán bá ti dákọ ẹ̀ báyìí, tán stop ẹ̀ báyìí, ó sì máa ṣẹlẹ̀ sọ́mọ ẹlòmíì gan-an nínú wa. Ìkà ènìyàn ní ẹ́, Naira Marley. Ìkà ènìyàn ní ẹ́, ìkà ẹ̀dá kan ní ẹ́. Ó dẹ̀ ń pèrè ẹ ní mùsùlùmí, ó wá náà ń ka Quran. Quran tó ń pẹ́ lẹ́dàá yẹn, òun ló máa ba tiẹ̀ mọ́gi.
Amina ya Rabbi. Amin.
Màmá ẹ̀ wá dákẹ́, màmá ẹ̀ ò sọ̀rọ̀, kó kàn tiẹ̀ sọ̀rọ̀ síta, kò wá sọ̀rọ̀, ó wá ń pèrè ẹ̀ lábíamọ.
Ìyá mi, ẹ má bínú pé mo dọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, torí mi ò tó bẹ́ẹ̀ láti dọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Bẹ́ẹ̀ DJ Slash sọ pé màmá ẹ̀ mọ̀ ń pa ẹ̀.
Of course.
Ìyá dẹ̀ testify sí wípé màmá
Màmá ẹ̀ ló mú wọn lọ búra. Màmá ẹ̀ ló mú wọn lọ búra tó máa fún wọn ní nǹkan tó
So màmá ẹ̀ gangan ló mú jáde, ló mú lọ sí alájò gangan ní igi lẹ́yìn ọgbẹ́. Tí igi lẹ́yìn ọgbẹ́ bá ti rí tán sí, Naira Marley ti tán.
No, kò ní pẹ́ mọ́. Ọjọ́ ti súnmọ́, ọjọ́ ti súnmọ́ tán yányán, ọjọ́ ti súnmọ́. Àwọn aborímọ́bò wà, wọ́n kàn pọ̀ lọ́n lórí àwọn tí ò dénú ọkàn wọn.
Àwọn ìyá kan Àwọn ìyá kan wá ṣá, àwọn ìyá kan wà tẹ́ pé gbà mí, ah, ó láwọn ìyá kan tó yẹ pé ó kàn máa ń jẹ́ kéèyàn fẹ́ ṣépè fún obìnrin gbà mí téèyàn bá wo ìgbésí ayé táwọn ìyá mi
Àwọn ìkà. Wọ́n láì mọ́kàn tí ẹ̀ wá wo àwọn ọmọ mo wá wo àwọn ọmọ tí Naira Marley ń kó tó àwọn ọmọ ẹ̀ tó bí. Mo wá wo àwọn ọmọ yẹn, àánú ṣe mí pé ah, ó dẹ̀ bímọ, kò tiẹ̀ wá wo àwọn ọmọ ẹ̀, kó kó àwọn ọmọ ẹ̀ síwájú, kó wá máa wo àwọn ọmọ yẹn, kó máa fi káàánú wọnú ọkàn ẹ̀ pé ah, òun sì ń fa àwọn ọmọ ọlọ́mọ òun fi wọ́n ṣe iṣẹ́ ikú.
Kò ń ṣe ọmọ ní Naira Marley bí, kò ń ṣe kò ń ṣe ọmọ ló bí, ẹ̀san ló bí.
Ó ti protect
Bí kó máa ráwọn ẹlòmíì
Mọ́mí, ẹ̀san ló bí, kò ń ṣọmọ.
Lè bá wọn ní London.
lólè, bí kó máa ṣe àwọn ẹlòmíì kan máa ṣe yahoo yahoo, kan máa kówó wá fún un.
Ó ti kọ́ àwọn ọmọ ẹ̀ sí London, owó ò lè bá àwọn ọmọ ẹ̀ London, ojú Ọlọ́run òde London.
Ẹ ó kò síbi tí ọwọ́ ò ti lè bàkà.
Kò síbi tó ti máa, kò sí bó ṣe máa dáàbò bò wọ́n, wọ́n máa bà wọ́n.
Kò síbi tí ọwọ́ ò ti lè ba ọmọ ìkà.
Sister Jùmọ̀kẹ́, Sister Jùmọ̀kẹ́, ẹ kí n tún àparọ́ kan fún yín níbi tọ́lọ́run tóbi lọ́ba nínú iṣẹ́ ṣe rí. Àwọn èèyàn máa ń rò pé ẹ̀san ẹ̀, àwọn èèyàn máa ń rò pé bọ́lọ́run ṣe máa ń sọ ẹ̀san fẹ́ dà ní pé tí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ tó bá padà ṣẹlẹ̀ sẹ́ni yẹn. No.
Rárá o.
Nígbà míì, Ọlọ́run máa ń sọ ẹ̀san pẹ̀lú ṣòro, á fi ọmọ ẹ̀ ṣe ṣòro fún ẹ.
Bẹ́ẹ̀ ni, á máa bà á jẹ́.
Á gbé ṣòro kan tó yẹ pé ìṣòro yẹn lè máa public o, wàá máa dáná irú àwọn ọmọ ẹ yẹn, ó lè máa ṣe ségesège kiri, kó má fi lọ́kàn balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ máa fi lọ́kàn báyìí. Ọlọ́run lè má fọ ọkọ̀ òun, ó lè jọ ọmọ ẹ lọ́kàn máa ṣe ségesège kiri níbi ní abẹ́ ẹ̀kọ́ ẹ̀ ń ṣe ségesège kiri yẹn. Ẹ máa kó yà yín lẹ́nu pé ọlọ́pàá ò ní mú wọn, ò ní tì wọ́n mọ́lé, but wọ́n máa máa ṣe nǹkan kan tó jẹ́ pé
Wọ́n máa máa bàánú jẹ́.
Ó máa máa bànú jẹ́ ṣáá ni, ó máa máa bànú jẹ́ ṣáá ni. So ibi tí ọ̀rọ̀ Ọlọ́run, ibi tọ́rọ̀ Ọlọ́run tó le sí, tí mo ti understand, ibi tí mo understand Ọlọ́run dé, ó funny gan. Tó yẹ pé nígbà míì gan, màá ti àárọ̀ yìí mo ti jí làárọ̀ yìí tó yẹ pé mo doubt existence Ọlọ́run.
Naira Marley ti sanwó fọlọ́run, Ọlọ́run ò lè ṣe nǹkan kan fún ó ti sanwó fọlọ́run.
Ẹ lójú ara ẹ̀, ó rèké gbogbo sàrà ló ń gbà ni. Òun ṣe gbogbo sàrà ló ń gbà kó lọ ka Quran dáadáa ni.
Mummy mummy Ume mummy Ẹ káàárọ̀, mummy Ume. Ẹ Ta ní ká wá bá wí báyìí o, nígbà tí ìyá náírà ń dáàbò bo tiẹ̀, tí Jòsí mú ìyá ọmọ ó lè dànù, kò tún lè dáàbò bọmọ.
Sáré ò.
Ẹ ṣe bẹ́ẹ̀ rí níbi tí wọ́n ti ń fídíò ẹ̀ nígbà téèyàn rí ọmọ èèyàn, ọmọ ẹ̀ tí wọ́n lù bẹ́ẹ̀ yẹn, kò gbọ́dọ̀ ké síta.
Olórí burúkú ni Jòsí yẹn.
Ṣé bàbá wa nìyẹn ni?
Kò lè ké
Ṣé bàbá là ń pè yẹn ni?
Ní ò ń ṣe bàbá.
Ẹ tó bá kó tó kó bẹ́ẹ̀, wọ́n á fowó sí lápò.
Àbí bábà.
Á tún lọ.
Eh, ṣé bàbá nìyẹn ni?
Abiagba.
Bàbá yẹn ń ṣe bàbá.
Èèyàn á ná ọmọ mi wálé.
Ìyẹn kì í ṣe bàbá.
Màá rí ọmọ mi bẹ́ẹ̀ yẹn.
Pàṣípààrọ̀ ni wọ́n ṣe mistake bí Mohbad
Bó tiẹ̀ jẹ́ òun ló
Ọmọdé yóò Ẹ̀yin ìyá mi, ọmọdé Yorùbá má rí kú èmi ká nígbà tó ti fẹ́ lọ kí bàbá ẹ̀ ti jẹ́ kó kúrò ńbẹ̀ bọ̀ tó
ni.
Kò lè jẹ́ kó àtẹnujẹ ni.
bàbá ẹ̀ ń gba owó lọ́wọ́ náírà, kò jẹ́ kó lọ.
Àtẹnujẹ ló fi ọmọ ọlọ́mọ sójú ikú. Àtẹnujẹ ni. Àtẹnujẹ ni.
Àtẹnujẹ bàbá òṣì.
Ìyá Mohbad tún wá jáde, ìyá Mohbad jáde, ó ń sọ̀rọ̀, ó ń padà bí àwọn kan tún wá wà lẹ́gbẹ̀ẹ́ kan tó ṣe pé wọn ò níròrí, wọn ní ọ̀rọ̀ wọn ò nítumọ̀.
Èpè làwọn yẹn ń kó sórí ara wọn. Èpè.
Ìgbésí ayé wọn ò nítumọ̀. Wọ́n tún wá ń sọ̀rọ̀ kan tiẹ̀ wò pé obìnrin làwọn, bí ìyá yẹn ṣe ń sọ̀rọ̀ tó, bóyá wọn tiẹ̀ wá understand àbí àtẹnujẹ tiwọn táwọn náà máa jẹ ni kò jẹ́ kán gbọ́n. Ẹ́ bí ìyá yẹn ṣe sọ̀rọ̀ tó ṣà ń sọ pé àdàbí tó bá ṣe pé òun parọ́ ni kú mọ́ wọn understand at all.
Ẹ̀ ń ṣe rí kí Jòsí kó kanta wúmà yẹn rí kó dá lóhùn.
Àdàbí dẹ̀ jàjè pé lọ báyìí.
À ẹ sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àdàbí jàjè pé lọ.
But náírà ò lè lọ lásán o.
Ẹni tó bá ti wẹ̀ ṣùṣù tó sọ wọ́n pa dàbí, ó mọ nǹkan tó ń sọ.
Ó máa jìyà, àwọn ọmọ ẹ̀ náà dẹ̀ máa jìyà ẹ̀ tó ti bà àwọn ọmọ ọlọ́mọ jẹ́.
'Cause òun náà ti wo ó ti wo inú ara ẹ̀ wò. Ó wonú ara ẹ̀ wò kó tó sọ ni pé ṣé mo mọ̀ kí n tó bẹ̀rẹ̀ sí ní sọ àdàbí fẹ́ nìyí.
Bẹ́ẹ̀ni.
Ó ti wọnú ara ẹ̀ pé ṣé èmi náà mọ̀.
Ah, ah, kò ní bàjẹ́ wo á dáa fún yín, but àwọn ẹlòmíì, kí ló ṣe tí wọ́n understand pé àdàbí yẹn jàjò, ó jàjògùn àfa lọ?
Ẹ wọ́n rò pa
Ẹ mọ̀
Àdàbí yẹn ó jà ju
àwọn kú
ẹni tó bá ti gbọ́
sádàkà lọ.
Á jẹ́nu àwọn ọmọ
ẹni tó bá ti
Ṣẹ́rí kì í ṣe
àjẹnú ẹ̀.
kò lè yé wọn.
gbogbo orí Kì í ṣe gbogbo orí ló ṣe é pa òun lọ́rọ̀ Mohbad ṣe rí báyìí.
Á jẹ́nu àwọn ọmọ àjẹnú ẹ̀.
Kì í ṣe gbogbo orí ló ṣe pa ló yẹ kọ̀rọ̀ Mohbad rí báyìí.
Bẹ́ẹ̀ni.
Àìmọye àwọn tí bọ̀bọ̀ yìí ti padànù silent tó ti pa lẹ́yìn Mohbad gan tá a ti mọ̀, tá a ti mọ̀.
Silently. Silently.
DJ Splash, àánú òkú bàbá ẹ̀ ní òsùn lọ́rùn.
Bẹ́ẹ̀ ni ẹ wòye ọmọ yẹn bó ṣe ń ké kiri.
Bọ̀bọ̀ yẹn ò bá ya wèrè gbé.
Ọlọ́run ló wúyọ ọmọ yẹn náà.
Ẹ ṣáà rí adúrú àwọn tó wá síta ní first week tó pronounce ọmọ yẹn gbókù, àwọn boys tó ẹ pọ̀ connect mọ́ wọn. Ẹ ṣáà gbọ́ tí kan sọ story bí Sami bí SL bó ṣe rí chain tó ń wọ̀ kiri, chain ńlá yẹn, Game of Thrones chain yẹn. Bọ̀bọ́ yẹn ṣáà sọ story pé ọlẹ́yàn ọlọ́run èèyàn méjì kan lọ́jọ́ ní transaction. Ó ní bọ̀bọ́ kan tó máa ń ta diamond, tó máa ń ta gbogbo ẹ̀, ó ta fake diamond fẹ́yàn. So ọwọ́ à ń wá wọ́n ṣàfẹ́ bá bọ̀bọ́ yẹn fà pé kó dá ó padà. Àwọn Sam Larry náà wá gbọ́ sí and all, àwọn lọ gbọ́ sí case yẹn, lọ́ fi wá reach out sí bọ̀bọ́ yẹn pé kìíní. Bọ̀bọ́ yẹn wá sọ fún wọn pé òun ò lè dáwó padà o, pé kí Sam Larry má worry, òun máa take care Sam Larry. Ló fi fún Sam Larry ní chain tó fún yẹn láti fi compensate so that òun ní enter òun tóun bá wà around and all. Èèyàn jíta ìjì ó pe rẹ̀ ní king of settlement. Àwọn èèyàn ò béèrè pé kí ni nǹkan tó ń settle gangan. Ṣèbí kíní yẹn, ṣèbí king of settlement wọn tó ń ṣe kò ju pé tó bá táwọn ọmọ yahoo bá ti ní misunderstanding láàrin ara wọn, ẹ̀yin máa bọ́ sí wọn láàrin. Èyí tó bá favour yín, òun lẹ máa tẹ̀lé. Èyí tí kò favour yín, ẹ̀ lù. Ṣe báwọn gbogbo àwọn boys yẹn sọ náà, wọ́n ní wọ́n máa lọ sọ̀yàn sínú omi, wọ́n á gba chain lọ́rùn wọn, wọ́n á sọ̀yàn sínú omi, wọ́n á ṣe oríṣiríṣi ní beach yẹn.
Àwọn tó ti ṣe é káwọn tó débẹ̀ nǹkan, àwọn tó kọ́kọ́ ṣe nǹkan Kò sí nǹkan téèyàn máa ṣe ní ayé tí ò ní jìrẹ̀.
Gbogbo àwọn boys yẹn ló sọ náà.
Ẹni tó bá ti ń bọmọ lọ́mọ jẹ́, ọmọ tiẹ̀ náà ò lè dáa.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá ń bọmọ lọ́mọ jẹ́ kò lè jèrè tiẹ̀.
Nǹkan tí Naira Marley ṣe tí yẹ báyìí sí nǹkan wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa gbé wọn, ìyá ìlú máa ń kó wọn lọ sí ọtún máa lọ ń búra. Ìgbà tí Sam Larry dé ló bẹ̀rẹ̀ sí gbé bàbá yẹn wá sílé wọn kó wá búra. Gbogbo àwọn kí ni mo wà lórí social media, ẹ̀sìn ìdájọ́ ti lọ fún bribe wọn kó gbélé ni.
Pé ọmọ ìgbà tí Sam Larry dé lọ́ wá gbé Sam Larry tó yẹ pé wọ́n máa ń gbé wá sílé tó máa fún wọn lómi tí ó gbọ́n máa mu.
Ẹ̀ẹ́n, ní Nàìjíríà.
Sister Jùmọ̀kẹ́, ṣé bọ́ẹ̀ ń ràn record label yẹn gan, ṣé kò jọ occultic record label ni tó sọ pé kí Zino kó máa fẹ́ Ṣùbọ́mi by fire by force? Zino lè jáde, kò lè
Ṣebí Mohbad náà fẹ́, Mohbad náà fẹ́.
So I heard o, so I heard.
Mohbad náà fẹ́. Tẹ́ bá gbọ́ orin tí Mohbad kọ pé ìbájọ́ ń ṣe Malia ní tó fi máa kọ́ náà, ó ní wọ́n ń threaten màmá òun, kò sọ pé wọ́n ń threaten bàbá òun, ó ní wọ́n ń threaten mọ́mì mi, wọ́n pe bàbá mi.
Ìyá ẹ̀ náà sọ bẹ́ẹ̀ náà. Ti mọ́mì wọ́n fẹ́ pa mọ́mì.
Ẹ fẹ́ máa threaten mọ́mì mi.
Ló ṣe ń protect woman kó má jẹun kó má mutí ń bẹ̀.
Tí kò bá ṣẹlẹ̀ kò ní sọ̀nà. Tí kò bá ṣẹlẹ̀ kò ní sọ̀nà.
Alọ́ba mọ̀ pé òun ò lè bì tọ́mọ, ó mú ìyá ọmọ ó lè síta.
Ṣe tó bá béèrè account statement ta lọ́ba Mọ́mì, tó bá béèrè account statement ta lọ́ba, ẹ má yẹ kó ṣọ̀kì, ẹ rí i pé náírà ti fún lówó rí dáadáa.
Ó lè máa fi lé ṣe hòtẹ́ẹ̀lì. Náírà ti fún lówó dáadáa torí ẹ̀ ló ṣe ń wá
Lẹ́yìn ìgbà tó lọ lẹ́yìn ìgbà tó lọ sílẹ̀ á ti fún lówó.
Ó lè má ó mà lè má fún lówó tú account títí ẹ̀.
Ó lè máa fún ní cash.
Tí ẹ ó yé yín.
Ó fẹ́ lọ rẹ̀ Bàbá nígbà tó ń dọ̀dọ̀ náírà.
Ó lè má fún un. Ó lè lo POS gan tẹlòmíì kó send owó sí i.
No grandma, bàbá sọ pé ìgbà tó ní Account Wùnmí, onígbà tó pé account Wùnmí ni ìyá ọmọ òun lò pé ó yà òun lẹ́nu wípé ẹ̀ òun wá ní à abáyọ tóun ò ṣe rí nǹkan kan gbà lọ́wọ́ ẹ̀.
Boy yẹn gbọ̀ngàn sẹ́ boy Naira Marley yẹn ó smart.
Kí òkè kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
Blackmailer ni Blackmailer ni bàbá.
Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Dáàmì Naira Marley ń sanwó fún un.
Blackmailer ni
He's a
Bàbá mọkú tó pọ̀ ọmọ ẹ̀, ó mọkú tó pọ̀ ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ni, ó mọ̀. Bàbá yẹn mọ̀. Bàbá yẹn gan ṣèṣì ni tí ò bá ti wọ ẹgbẹ́ àwọn Naira Marley.
Blackmailer
Ó ti
Díẹ̀ ló máa
ló ní wọ́n
wẹgbẹ́.
Kò sí rọ́ńbẹ́ o, kò sí rọ́ńbẹ́, ó possible.
Because he acts and behave desperate. Because lójú ti tèmi o, tẹ bá béèrè lọ́wọ́ mi o, it takes a desperate man to be behaving the way he's behaving.
Blackmailer ni máa yẹn jọ. The way she is behaving, ó gbọ́mọ sílẹ̀ pa ẹ̀.
Yeah, it takes a desperate man. He's too desperate.
Ó fẹ́ take over kó máa pín ogún. Ibo lẹ ti gbọ́ tí bàbá ọmọ tó kú ti ń pín ogún?
Kó máa pógún.
Ẹni tó bá ti tó bá ti tẹ̀lé tiẹ̀, á máa blackmail wọn.
Àti pé nǹkan tó fà tó fi ń tákò Wùmí bẹ́ẹ̀ yẹn, ó ti ń bínú ìyá Mohbad, kò fẹ́ kí ìyá Mohbad jẹ nǹkan kan lára Mohbad.
Kò ṣeé ṣe, ìyá Mohbad ló gbá àwọn ọmọ ẹ̀ sínú, àwọn máa jèrè àwọn ọmọ ẹ̀.
Ti yé yín. Ẹ gbọ́ bóyá ẹ gbọ́ bóyá paint story ìyá Mohbad ẹni pé woman yẹn ò sí ní life
Òun ló máa forí lọ alọ́ba ló máa
Ṣé tó bá tiẹ̀ máa jogún, ṣe bó yẹ kó tiẹ̀ fọmọ ẹ̀ ní 6 months pé à jẹ́ ní sùn di 6 months.
Mohbad rárá.
Àní ẹ lọ sórí first lady, ẹ lọ sórí first lady, first lady post picture bàbá Mohbad kan tó gbé Liam dání, ẹ lọ wojú tó fi ń wo Liam bí kókó sọ ọmọ yẹn nù.
Ojú yẹn ò dáa. Ojú yẹn ò dáa.
Ẹ no, ojú yẹn bí pé èmi ni mo ṣe máa padà pa ẹ́ dànù. Ojú tó fi ń wo Liam nìyẹn.
Sister Jùmọ̀kẹ́, Sister Jùmọ̀kẹ́,
Báwo ẹ ṣe máa gbé ọmọ fún èèyàn yẹn?
Sister Jùmọ̀kẹ́, bàbá Mohbad jọ ẹ máa ọmọ ẹ kéré tó máa ń da kíláàsì ní primary school yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó jọ wọ́n gan àkú
Ẹ
Kò ní bàjẹ́ ṣé mo jẹ́ tí ọ̀rọ̀ bàbá
èlò bàbá yẹn.
Ìka ti wà nínú ẹ̀, ó dẹ̀ hàn lójú ẹ̀.
Mohbad ti jọ mí lójúmọ́. Ṣé mo jọ́ tọrọ jọ mí lójú?
Kí lẹ rí?
Bàbá sọ pé only child, only boy.
Kí lẹ béèrè?
Ẹ mọ̀ kọ́ máa ń tọ́ wọn bàjẹ́ ní lọ́jọ́ ọjọ́ náà lọ́hùn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tí nǹkan ní nǹkan tó bá ń ké sí òde fún ṣe bá àbúrò ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ ó ti jẹ́ kó ní entitlement spirit.
Ẹ gbọ́ kan, ẹ mọ nǹkan tẹ́mi ń rò nìkan, ìpè tí wọ́n bá fi lè pe ìyá Mohbad jókòó, ìpè tó ń béèrè lọ́wọ́ ẹ pé ṣé ẹ tiẹ̀ so yìgì gan-an pàápàá kó tó di pé bí Mohbad.
Ó ní kò sanwó orí òun mà.
Ó ní kò
Tó bá ní kó bá ní kò so yìgì, kò sí yìgì lórí wọn. Bàbá Mohbad kò nídìí ogún Mohbad.
Wọn so yìgì. Wọ́n ìṣẹ̀fẹ́ so igi fún wọn ló Mohbad wá kú yìí.
Ṣẹ́rí
Kò gbọ́, kò ní ogún kankan tó máa jẹ lọ́dọ̀ Mohbad.
gbogbo nǹkan tí wọ́n ti sọ fún wọn nìyẹn tí Múyìwá fi fẹ́ settle. Tó fi fẹ́ settle ọ̀rọ̀.
Tó bá ṣe yí pé kò ní yìgì, ọ̀rọ̀ wọn ò ní yìgì, kán béèrè dáadáa Even nǹkan àfi tó bá ṣe pásítọ̀ èké ló kù.
Ọmọ ìyàwó tó sanwó orí ẹ̀.
Ẹ mọ̀ pé àwọn pásítọ̀ míì wà tí wọ́n á jókòó pé tí obìnrin bá lóyún, wọn gbọ́dọ̀ so yìgì, ó dìgbà tó bá bímọ.
Bẹ́ẹ̀ ni náà ó dìgbà tó bá bímọ.
Yes, so tó bá lọ wò yẹn dáadáa, má yẹn ò ní ogún lọ́dọ̀ ọmọ ẹ̀. Even nǹkan kó ṣe pé bàbá yẹn náwó, ó kú, ó kú, ọmọ yẹn ò nógún bàbá ẹ̀.
Tó bá jẹ́lẹ̀ Yíbò ni kò wà entitled anything, ọmọ yẹn gangan ò ń ṣọmọ ẹ̀ tó bá jẹ́ pé ilẹ̀ Yíbò ni.
Ah, ọmọ àtijọ́ nìyá Mohbad. Wo alọ́ba máa kọ́kọ́ gbé lọ sí kóòtù náà, kò ń ṣe bàbá ẹ̀ orúkọ mo bí fún.
Ẹ káàárọ̀ gbogbo ilé, good
Nǹkan tó fà tí ìyá Mohbad fi sọ pé kì í ṣọmọ ẹ̀ nìyẹn. Tó bá ṣọmọ ẹ̀ ní ṣó lè máa kà á fáyé?
Ó ń ṣọmọ ẹ̀ o.
Ọmọ ẹ̀ bẹ́ẹ̀. Ah, ọmọ ẹ̀ bó ṣe ń kérora lórí bẹ́ẹ̀dì, Jésù ọba.
Ẹ́ẹ̀, àánú á ṣèyàn, àánú á ṣèyàn.
Ah, Ọlọ́run dẹlẹ̀ fún ẹ o, Mohbad. Ọlọ́run dẹlẹ̀ fún ẹ.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹlẹ́dẹ̀ adẹ́jà, ẹlẹ́dẹ̀ á tó àṣírí gbogbo àwọn ẹni tó ṣekú pa ẹ́.
Agbára Ọlọ́run.
Àmì ṣé ká play ẹ̀? So that Okay ma, okay.
Jẹ́ kó máa lọ, my dear, jẹ́ máa gbọ́. Ah, it is well.
Just a moment, let me position it well.
Ẹni kan yẹn ṣì wà bẹ́ẹ̀, so wọ́n wá tweet ní pé Zinoleesky two. Bàtà everybody fẹ́ gbé lọ́kàn sọ pé Mohbad Zinoleesky ni ó yẹ Mohbad Zinoleesky lọ́lọ́ gbé káàkiri. So kí ni ìrànwọ́ ayé kọ́ mi gidi? Ah, Mohbad Zinoleesky kẹ̀ Zinoleesky lọ́fẹ̀ẹ́ yìí.
So this was the first video, you know, where Mohbad was talking about, like, this guy was talking about how Zinoleesky snitched on him, guys, and he was talking about how they caught all of them and they gave him a loan, something to drink, guys. He was talking about, and I think this video he was talking about when the NDLEA caught them, guys, which I'm not sure about, but I think this is what he was talking about, guys, because this was around the period that happened, guys. So he was talking about when they caught all of them, and out of all the Marlian guys they caught, he was talking about the fact that they gave him something to drink, that did not give anybody else anything to drink, you know. Zinoleesky was also caught.
Please, everybody, can we power tap?
They did not give Zinoleesky anything to drink, and other guys, they did not give them anything to drink.
Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kán já wa bọ́. Let's power tap.
It was only him they gave something to drink. So that was what he was talking about. And he was like, you know, Zinoleesky snitched on him, guys, which he was talking about. That was when he was mentioning, you know, Zino's name and Zino's name. Then this is actually the next video, because that was the first video. Then this was the second video where he was calling them name by name, guys, on people that snitched on him, actually. So he was calling their names, you know, and just listen.
Ẹmu Zino, gbogbo àwọn Marlian music pátá.
Máìsì nǹkan.
Máìsì òsì bẹ́ẹ̀ àtìyàwó ẹ̀ Túndé Malé Junior.
Ó tó lẹ́yìn ẹ̀yẹn.
Idris, gbogbo wọn pẹ̀lú everybody wọn Marlian music ní ìrántí gbogbo ìyàwó wọn, everybody.
Ẹ jẹ́ pọ̀sẹ̀ Pinky.
Stop, stop, stop.
Àwọn tó ní Wùmí ò ṣe nǹkan kan, Wùmí ló ń ké lábẹ́ yẹn o. Àwọn tó ní Wùmí ò ṣe nǹkan kan, Wùmí ló ń ké lábẹ́ yẹn o, tó wọ̀n ẹ̀tì yá yẹn o. Àwọn olórí burúkú, ṣé kó ké para ẹ̀ ní? Ọmọdé tí ń kílẹ̀ tó ti mọ̀ bá ló ti bẹ̀rẹ̀ gbé, ṣé kó ké para ẹ̀ ní? Tó ní pé kò ké, àwọn aláyé bàjẹ́ tọ́lọ́ máa fẹ́ mi fi rú ẹ̀kọ́ wọn.
So what is ClickUp? ClickUp is an all-in-one productivity software where you can manage everything and anything related to your work.
Wetin do Mohbad like this?
Wọ́n bára wọn fà á ni.
Ah, kí ló ń ṣe lọ? Ó sì nà bọ́bọ́ ìdùnnà, wetin you come do reach like that? Ṣó jalè?
Can you all hear that comment? Wetin dey happen? That one said what they that they are dragging. They were like, ah, wetin dey happen now? Why did they beat this guy like this? Ah, they too they beat am.
Yeah, people
Shey he go steal ni? That was what that guy was saying. So which means that they beat him constantly at every given opportunity. Naira, and you are telling us bullshit. Enough of your jazz. We cannot be jazz anymore. We are not awoke. Naira, we are woke.
We have to focus on Naira now.
We are woke. No more distraction. Tell all your agents that all the jazz that you've done, everything is kaput. We are woke now. We are going to drag you. You killed Mohbad.
Charity
I will tell you categorically, you killed Mohbad.
Charity has work.
You don't have to be present to kill someone. You know how you orchestrated everything. You understand? You killed Mohbad. Prime Boy, take it from me. You can't go scot-free. You're going to rot in jail. Wallahi talai. Ó máa kú sínú ẹ̀wọ̀n ni. Kò sẹ́ni tó lè bẹ̀ ṣe. Wò kí ìyá ẹ̀ kó lọ sínú ìwò ilẹ̀. Let your mother go underground. Let her go and meet the alphas. Let her go and meet all the pastors. Prime suspect, prime killer, you're going down because you killed Mohbad. Yes, we cannot prove in the court of law that you use Obe, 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 whatever. We cannot prove it, but go and read the law. Falana said it, and the police, the IG said it. If you fight with someone and the person sustained an injury and he dies, 1 year and 1 day, if the person dies, you're going down, you're going to prison. You can. So tell your fan to keep on deceiving you. Take all the lion, all the elephant, all whatever you want to take right now, because you're going for a very, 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 very long time. Prime suspect, prime killer, you're going for a very, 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 very long time. Kò sẹ́ni tó lè bẹ̀ sọ kí ìyá ẹ kó ṣoògùn ju àrọ̀ ni lọ. Kò sí bó ṣe lè ṣe sẹ̀, wàá ṣẹ̀wọ̀n yẹn ni. Because if you did not fight with Mohbad, Mohbad will not sustain that injury and they would not have any cause to call the nurse to come and treat him. You know what you did. All what you coming out right now to come and be saying nonsense. Wallahi, is mercy accident. Ó ń lọ sí ni, kò sẹ́ni tó lè bẹ̀ sọ, ó ń lọ sí ni, wàláì tàláì. Gbàbí ṣe sọ fún ẹ, ìwọ ìkà, apọ̀rẹ́jayé, o ò lógo, ó jìnnà fún ẹ, O ò lógo, o tún wá rẹni tó lógo tó yẹ kó máa worship yẹ kó lè fi ògo yẹn rùn ẹ.
Sister Pinky, ẹ jọ̀ọ́, fẹ́ bèrè question kan.
You decide to kill him. What did he do to you? Ṣé òun ló ní kó kórí burúkú wá sí ayé ni?
Sister Pinky, Sister Pinky, fẹ́ bèrè question kan, ẹ jọ̀ọ́.
Kò ní bàjẹ́.
Ẹ àtìgbà tó ti bẹ̀rẹ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àbí kí ló lóun jẹ́, mo fẹ́ bèrè question kan. Ṣé guy yẹn, ṣé wọ́n ti ever try láti address ọ̀rọ̀ Sam Larry àti Naira Marley over bullying?
No, never.
Have they tried to address it at all?
Never. Only only record label ló sọ.
Never.
They didn't say anything about all this.
Never. And yet you people will come out and say
Nothing.
Ẹ mọ advice mo ẹ mọ advice mo lè fẹ́ yẹn yàn.
Josie, Josie is fighting for justice.
Nothing about 70-30.
Ẹ mọ advice mo lè fún ẹ̀yin àǹtí mi àti ẹ̀gbọ́n mi lórí platform. Ẹ yé wo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ́. Ẹ jẹ́ káwọn family bàbá Mohbad, ẹ jẹ́ kó máa dá wò.
Yẹ̀yẹ́ làwa máa fi ń ṣe sìn. Yẹ̀yẹ́ la fi ń ṣe. Òun náà mọ̀ pé àwọn ń ṣe yẹ̀yẹ́ ni.
Ẹ jẹ́ kó máa dá wò. Ó ti ṣe three to four segments fún bàbá Mohbad. He has never for once mentioned. But people talk say one video dey say dem dey beat your son. Wetin you wan talk about that? He has never asked that question. Ó kàn fi bàbá Mohbad gain followers, numbers and everything lọ. Mo ti sọ, kò sẹ́ni tó máa ja ogun wa fún wa as mẹ̀kúnnù.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, bàbá Mohbad ni èmi blame because bí bàbá ṣe gbé gbà ẹ̀ láṣẹ máa bá gbé. Bàbá Mohbad sọ pé òun ò nídìí Mohbad kò sí ètò kan Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń bẹ̀.
Ẹ bọ nígbà míì náà tó nígbà Sister mi, nígbà míì náà, sister mi, nígbà míì náà nígbà míì tó nígbà ò bá gbégbẹ́ dáadáa, àwa tá jọ́jọ̀gbọ́n náà gbọ́dọ̀ pàkíyèsí ẹ̀ sí.
Jimmy K, Jimmy K, ẹ má bínú.
Kò ní bàjẹ́.
Kí lẹ wí sọ́dún náà?
Bàbá Mohbad ní ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó máa jẹ́ mouthspoken.
Kò ní bàjẹ́. Ẹ get nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ máa gbọ́. Mm-mm.
So understand? Ó wà timid.
Irọ́ tẹ́ Maggie, ah, mummy Maggie, ẹ máa gbọ́.
Can we talk? Can we talk one at a time, one by one, so that we can be audible? One by one, please.
Mummy, ṣé ẹ mọ̀ nǹkan tí mi fi nǹkan ṣẹlẹ̀ ni pé ṣe rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, right?
Cancelled.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ level ẹ̀, but ó ti hype rẹ̀ ju kí ẹ fi hàn pé kò ní ṣe kankan. Even èyí tó gbé fún ó mọ̀ pé kò ṣiṣẹ́ òun, kò ń ṣe ẹrù àjànàkú ni, kò ń ṣe nǹkan tóun lè tẹ̀rí sí. Ṣe rọ̀rọ̀ Sam Larry àti Naira Marley, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ní lẹ́nu bẹ̀ because kò ní fẹ́ kọjá ayé ẹ̀. Ẹ tí get ṣé wọn pé ọ̀rọ̀ àwọn people yìí, Naira Marley àti Sam Larry, we are just seeing Naira Marley and Sam Larry. Nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ju èje lọ.
Okay, she dropped. Okay, so who wants to talk should go ahead before I keep on playing this. And if it's possible for us to speak in English, because we have some other people here that do not understand Yoruba. So let's kind of mix it. Thank you.
Okay, let me just say it just briefly. For me, I believe Baba Mohbad need Berekete. He needs somebody to speak for him because I think that man is confused. He does not know this matter will go to this extent. You understand? So let him just stay with him and see how he's going to help him. Let him stay there. Because all these things, all this video, I don't think Berekete saw all these things. Eh? They went there to talk about Wunmi and DNA and autopsy. Those are the things they went there for. I'll see maybe when the court starts, maybe Berekete will be in court to listen to what is going on. So that's it. Jumi, talk, my darling.
All right. Should I continue?
So guys, you can see what's happening right now, and I'm really wondering why Zinoleesky will treat Mohbad like that, because they were actually very close friends. They were really close friends. And to me, even though the owner of the record label is having problem with a particular guy and we are friends before, that would not stop us being friends, guys. I think we'll still be friends. We'll still keep our relationship, even though you are not in the record label again. But there is something to this, guys. In fact, this was actually a previous interview where Zinoleesky talked about his relationship with Mohbad.
Yeah.
What's your relationship with Mohbad?
Mohbad. Yeah, Mohbad is my guy, but I can't say he's my friend like that way. He's my friend, but like people that call my friend.
Zinoleesky.
Good morning, everybody.
Good morning, First Lady. Zinoleesky.
Zinoleesky.
My
See, I'm coming.
Sorry to interrupt you, my dear sister.
Just give me 1 minute, First Lady. I'll give you time to talk. Zino.